Ẹ brọ́dà mi ọ̀kan lọ́mọ, ẹ bá ti rí èèyàn tó jù yín lọ́nu ayé, ẹ já ṣe kí ni, ẹ jẹ́ ká gbà fún. Ẹ̀mí ìlara tí ń bẹ́nu yín yẹn, Ọlọ́run ó bá yín lé kúrò. Látìgbà tẹ́ ẹ ti bà ojú Sunday Igboho jẹ́, látìgbà tẹ́ ẹ ti fi ojú Sunday Igboho rí, tẹ́ ẹ ti fojú Sunday Igboho rí rádaràda, àtìgbà yẹn lẹ ti ń bá bòròbòrò káàkiri ayé, ọ̀kan lọ́mọ. Látìgbà tí ẹ ti ń ta ẹrẹ̀ sí aṣọ Sunday Igboho lára, torí ntẹ́yìn fẹ́ jẹ, torí ntẹ́ jẹ, àtìgbà yẹn lẹ ti balance mọ́nú ayé. Now nísìn, èèyàn kọ́ ilé, bó kọ́lé ni bó ra lé ni, ẹ ṣáàjì àkíkú oríire.
Sọ fún gbogbo ayé lénìí, mo sọ fún gbogbo ayé lénìí, èmi sọ gbogbo ayé lénìí wípé Saheed Shittu, Saheed Shittu, òun kọ́ ló nílé yẹn.
Masha Allah. Allah akbar kabira.
Ẹni tó nílé, ẹni tó nílé.
Wọ́n ní ẹ̀dá ẹ má bẹ̀ ẹ̀dá jẹ́ mọ́ o, kò má dáa. Ẹ̀dá ẹ má ro ẹ̀dá pin mọ́ o, kò má dáa. Ẹ brọ́dà mi ọ̀kan lọ́mọ, ẹ mo gbà ládùúrà oríire wa kò ní bí aráyé nínú. Ṣé wá ti rí ọ̀kan lọ́mọ, tẹ́ bá ti rí èèyàn tó jù yín lọ́nu ayé, ẹ já ṣe kí ni, ẹ jẹ́ ká gbà fún. Ẹ̀mí ìlara tí ń bẹ́nu yín yẹn, Ọlọ́run ó bá yín lé kúrò. Látìgbà tẹ́ ẹ ti bà ojú Sunday Igboho jẹ́, látìgbà tẹ́ ẹ ti fi ojú Sunday Igboho rí, tẹ́ ẹ ti fojú Sunday Igboho rí rádaràda, àtìgbà yẹn lẹ ti ń bá bòròbòrò káàkiri ayé, ọ̀kan lọ́mọ. Látìgbà tí ẹ ti ń ta ẹrẹ̀ sí aṣọ Sunday Igboho lára, torí ntẹ́yìn fẹ́ jẹ, torí ntẹ́ jẹ, àtìgbà yẹn lẹ ti balance mọ́nú ayé. Now nísìn, èèyàn kọ́ ilé, bó kọ́lé ni bó ra lé ni, ẹ ṣáàjì àkíkú oríire. Ẹ tún wá blog, ẹ lórí láyà, ẹ dẹ̀ lọ blog pé òun kọ́ ló nílé yẹn. Number one, ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́ ń bi fídíò ni wípé ẹlòmíì nígbà tí ó bá ń hustle láti ṣe rere, ayé ò kí ń tàyàn lọ fà o. Ní táìmù tá a bá ń ṣe rere, táìmù tó o bá ṣoore yẹ tán, tó o bá ṣoore kan, bóyá mọ́tò ló rà àbílé ló kọ́, ọmọ ìyá, ìgbà yẹn ni kó lọ defend ààrẹ o. Ìgbà yẹn ni kó o mọ báyìí ò ṣe ní pa ẹ́ o. Ìgbà yẹn ni kó o sọ́ra fọ́rẹ́ o. Nínú kẹ́ni mọ́ ní lọ síwájú èèyàn tó fojú wọn, ara wọn leléyìí, ọ̀kan lọ́mọ. Nígbà tí Ọlọ́run ṣoore fẹ́yàn tó yẹ kẹ́ ẹ bá dúpẹ́ pé ah, irú oore tí ó kángun sí lágbájá yìí, èmi náà fẹ́rù rẹ̀. A rí pípọ̀ nínú yín tí ń sọ wípé ẹ kí ọ̀kan lọ́mọ, ẹ kí Saheed Shittu kó mọ̀ retí àtúbọ̀tán. Àtúbọ̀tán èwo o? Àtúbọ̀tán pó bú yín. Ẹ tó bá bú yín, tẹ́ ẹ bá ní kó mọ̀ retí àtúbọ̀tán, àtúbọ̀tán tó ń rí ojú pé kí ẹ bú kán bú bàbá ẹ lọ. Àtúbọ̀tán wo wálẹ̀ ń retí? Ṣé àtúbọ̀tán kọ́mọ ẹ̀ kú ni? Ṣé àtúbọ̀tán kí ìyàwó ẹ̀ kú ni? Ṣé àtúbọ̀tán kí ọkọ rẹ̀ kó kú ni? Kí ìyàwó rẹ̀ kó kú ni? Ṣé àtúbọ̀tán kí ilé tó kọ́ kó wó ni? Sátúbọ̀tán kí mọ́tò rẹ̀ lásídẹ́ǹtì ni? Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀dá dámọ̀, ayé most of people ti bàjẹ́, ẹ̀ ìsínbi kí nǹkan tó. Now ayé ò ní rí ẹ pé wọ́n ti dá wàhálà lẹ̀ ní ìsinyìí o. Ó wá ní mọ́tò tí aláyé yẹn rà, ó wá ní ilé tí aráyé yẹn kọ́, ó ní wípé ilé yẹn kì í sóun ló ní, sóyáwó lọ́wọ́ rẹ ni. Instead kẹ́ ẹ wá sórí mídíà kẹ́ ẹ congratulate èèyàn, kẹ́yìn náà dẹ̀ tọrọ ọlá àti yín, bọ̀ ẹ lè mọ̀ jẹ́ lọ́sẹ̀ wò pé láti iye ọdún tẹ́ ti ń ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe ní Amẹ́ríkà, ẹ ní irú àlùbáríkà tẹ́ni yẹn ní. Ẹ tún ti yá wá ń ṣe fídíò èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń celebrate pé òun nílé òun ní mọ́tò, ẹ tún ti yá wá ń ṣe fídíò wípé kìí sóun ló ní, lágbájá ló ní. Ẹ wá ní pé oore tó bá ń ṣe kó fi pamọ́. Ẹ jọ, ṣé wọ́n máa ń oppress èèyàn nù sàárè ni? Saheed Shittu, inú ayé iná ti oppress àwọn náà.
Inú ayé làwọn náà ti oppress èèyàn. Ẹ wá máa share fídíò yìí. Kí ni nǹkan tí mo ṣe ń ṣe fídíò yìí? Kẹ́yìn èèyàn kẹ́ ẹ lè fi nǹkan tó ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè fi ṣe àríkọ́gbọ́n pé time tí o bá ṣe oríire, time tó o bá ṣe àṣeyọrí, time tó o bá ṣe oríire tójú rí, mọ́ ròyìn pé ìgbà yẹn o ti arrive o. Ìgbà yẹn gangan wàá wá ṣẹ̀ṣẹ̀ defend wípé káyé má pa ẹ́. Ènìyàn ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Ṣé bẹ́lẹ̀ sì tún sọ̀rọ̀ ńsìn? Àrí n tó wí. Kí ni ìtumọ̀ yẹn? Ṣó fẹ́ fi dá wàhálà sílẹ̀ ni? Kí n tiẹ̀? Kí n tiẹ̀ pẹ̀lú pé òun kọ́ ló nílé? Kí n tiẹ̀? Ṣebí nítorí ó ga o. Téèyàn bá ti jù yín lọ nínú ayé, àìfagbafẹ́ nìkan ni ò jẹ́ káyé gún. Tẹ́ bá ti rẹ́ni tó jù yín lọ nínú ayé, ẹ jẹ́ á gbà fún. Ẹ ìlara ni, ìtara pé èmi gan látijọ́ tí mo ti ń lọ Amẹ́ríkà, tí mo ti ń ṣiṣẹ́ bí ẹni máa kú, ní tí lágbájá yìí ní èmi ò mọ̀ ní. Ṣebí ìlara ìtara tí ń ṣe yín nìyẹn. Ayé ẹlòmíì ti bàjẹ́ lórí wípé kí ọmọlàkejì ṣe rere, kí wọ̀ wá máa ṣe lára. Ìwọ náà ó bẹ̀ lọ́ọ̀ ni. Torí gbogbo owó tí gbogbo owó gbogbo ilé tí wọ́n ní, tó o bá ta gbogbo ilé tó o ní, kò ká ẹyọ kan nínú ilé tí aláyé yìí já pọ̀. Torí ẹ̀ ló ṣe ń ṣe lára pé níbo ló ti lè rí adúrú owó yẹn. Where are we going? Ẹ mọ́ rú ẹ̀dá pin mọ́, kò dáa. Ẹ mọ́ rú ẹ̀dá pin mọ́, kò dáa. Tá a bá rẹ́ni tó ṣe dáadáa, ẹ já kí káyìn, ẹ já kí ikú ewu. Àti ṣe rere láyé ó le, kìí ṣe nǹkan kékeré. Kìí ṣe nǹkan kékeré. Ẹ lọ adjust, ẹ lọ tún wà ara yín ṣe, ẹ yẹra yín wò. Ẹni tó bá yẹ kẹ́ ẹ bẹ̀, ẹ bẹ̀. Ẹ ẹ̀yìn èpè Mọ́jàsọ́lá, èpè Sunday Igboho ló ń jáyìn. Àtìgbà tí ẹ ti bà Sunday Igboho lórúkọ jẹ́, àtìgbà tẹ́ ẹ ti ń wá dáńfọ́ Sunday Igboho nídàká yí pé bóyá ẹ rí nǹkan mú bọ̀ lọ́dọ̀ olóṣèlú, àtìgbà yẹn lọ̀rọ̀ yín ò ti nítumọ̀ mọ́. Ọ̀kan lọ́mọ, àfi kẹ́ ẹ lọ túbá, ẹ lọ túbá, ẹ lọ túbá. Tí ẹ bá wá túbá, tí ẹ bá túbá, ọ̀rọ̀ di ẹ̀. Ọ̀rọ̀ tí bàbá Tinubu ò bá ti ní sọ tó bá ti dàbí òwe, bàbá ò sọ pé ẹ lọ túbá, ẹ bẹ̀ Sunday Igboho, ẹ bẹ̀ Sunday Igboho torí kí ọjọ́ ayé yín kó lè ní ìtumọ̀. Ẹ bẹ̀ Sunday Igboho kọjọ́ ayé yín kó lè ní ìtumọ̀. Àtìgbà tí ẹ ti ta ẹrẹ̀ sí Sunday Igboho lára, àtìgbà tẹ́ ẹ ti ń fi Sunday Igboho, tẹ́ ẹ ti ń fi Sunday Igboho, tẹ́ ẹ ti ń fi wá ojú rere ní tẹ́ ẹ ti ń fi Sunday Igboho wá ojú rere ní ọ̀dọ̀ àwọn olóṣèlú, àtìgbà yẹn ni ọ̀rọ̀ yín ò ti gbọ́ mọ́. Lẹ́tí wá ń bá bòròbòrò òkè ayé. Ọ̀rọ̀ tí ò yẹ kán bọ́ lẹ́nu àgbàlagbà ẹnu yín wọ́n ti gbọ́. Ẹ kàn lè imagine tẹ́ ẹ sọ. Saheed Shittu kọ́ ló nílé, mọ́tò tó ń gùn ó yá ni. Ẹ ṣé wọ́n fi sí ẹ̀yin pé kẹ́ ẹ mọ́ ẹ̀yin wọ́n ṣépè fẹ́yìn pé ẹ̀yin èrí nǹkan rí ni, ẹ̀yin èrí pé kéèyàn ṣe nǹkan rí, wọ́n ṣépè fún yín ni, wọ́n ṣépè fún yín ni. Ẹ wá ní ẹni ẹlẹ́ni kó mọ́ posting tó bá ní. Ayé yìí ni wọ́n ti oppress bàbá aládùn. Tèmi náà bá soríire, ayé yìí ní ti oppress èèyàn. Ṣé wọ́n máa ń oppress èèyàn nù sàárè ni? Àwọn tó oppress ilé ayé náà ń gbé. Ìwọ náà torí wípé àwọn oore tí Ọlọ́run ṣe fẹ́yìn kò tẹ́yín lọ́rùn. Lẹ́sẹ̀ ń wò yí pé ilé yìí ó kọ́ mi ti jù báyìí lọ, mi ò fẹ́ post ẹ̀. Torí wípé ẹ ní irú ilé tí aláyé yẹn ní tẹ́yìn náà lè fi táǹkà ni, mo jẹ́rìí yẹn ti post. Tẹ́ bá wá fẹ́ jẹ́ pé kí ọ̀rọ̀ mú yẹ́sì fún yín padà, tẹ́ fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, ẹ ṣe fídíò, ẹ wàá bẹ Mọ́jàsọ́lá pé gbogbo nǹkan tí mo ṣe sí yín látẹ̀yìn wá, kí Mọ́jàsọ́lá kó dáríjì yín. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn tí ara fídíò ìsáré kọ́gbọ́n, tó o bá soríire, ìgbà náà ni kó múra, ìgbà náà ni kó múra. Torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá rí i pé ìwọ ṣàdúró rè yìí, irú ẹ̀ ní ti ẹni ìkẹ́nimọ́ni. Ìlara, ìlara ní í ṣe yín, ìlara ní í ṣe yín, ìlara ní í ṣe yín. Kí n ti yín pẹ̀lú pé òun kọ́ ló nílé again. Ó ra mọ́tò ń jò ní, kí n ti yín pẹ̀lú pé òun kọ́ ló ní mọ́tò. Ayé yín ṣe wá rí báyìí. Ẹ̀yin nìkan ẹ wá ń bá boroboro kí ayé àtìgbà tẹ́ ẹ ti wọ́ Mọ́jàsọ́lá ńlẹ̀, àtìgbà yẹn lọ̀rọ̀ yín ò ti rọgbọ, lọ̀rọ̀ ò ti mú fún yín mọ́. Ẹ jẹ́ múra lórí ọ̀rọ̀ yín kẹ́ ẹ mọ́ bá kú bẹ́ẹ̀. Ó ga wo nílara, Lẹ́nu ìgbàwo sígbàwo ló ti yá àdìpọ̀ nǹkan ló tún nílé mọ́? Ẹ jẹ́ múra sọ́rọ̀ ara yín káyé yín lè mú.